Ramsey, father figure, brrr, bang bang. Yeah. Orí mi gbé mi débi re, kẹsẹ̀ mi sì mí débẹ̀. Kí n junior colleague ló kígbe, dákun má ṣe tèmi bẹ́ẹ̀ yẹn.
Àdàgbé àdàfà tó ráwò ní mọ̀ nìkan ta lè ké sí. Wábì kan sùn sí lálẹ́ kò sí léńbí ta lè dé sí. Talent wà kọ́ ló ń bá wa pèsè bí ta lè gbé sí. Kórìídà pé sí adé yẹn dà oríire ta lè dé sí. My family no strong and I'm the first born. I have to buckle up 'cause àwọn junior yapa bíi ti Nema. If my family no see food chop, tí bread challenge ẹ̀ ṣẹlẹ̀ ń bì kan for my family, I have to become that breadwinner. So bí Ronaldo, I'm always ready for the goal. Kò dìgbà tí n bá wẹsẹ̀ mi kẹ́ tó mọ̀ pójú ti rí tó. Kí má tọrọ jẹ láyé Mèdùmarè ṣàánú life mi. Má jẹ́ máa togi sáró kí má máa fojú láì fin. So mo gbàdúrà, mo múra, kódà mo ti fàwẹ̀ kúnra. Kórí mi gbé mi débi re làdúrà mi particular. Kí má máa jẹ gbèsè, kí má nẹ́jẹ́ padà wá lọ́tún la ẹ̀mí gígùn àtàláfíà bàbá, round it up with the moolah.